ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا وقرة أعيننا سيدنا محمد وعلى آله وصحبه ومن تبع سنته إلى يوم الدين. Ọpẹ́ ni fún Ọlọ́run, adó ọpẹ́ fún Ọlọ́run, a wá ràn lọ́wọ́ ẹ̀, a sì wá àforíjì lọ́dọ̀ ẹ̀ lórí gbogbo àwọn àṣìṣe ọwọ́ wa. Gbogbo ẹni Ọlọ́run ọba bá fi mọ̀nà kò sẹ́ni tó lè sọnù. Ẹni Ọlọ́run ọba bá wá sọnù kò sẹ́ni tó lè fi mọ̀nà. Ọlọ́run ọba ti fọ̀nà mọ̀ wá, mọ́ sọ wá nù. A jẹ́rìí pé kò sí ọba kan àfi Ọlọ́run. A jẹ́rìí pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ọ̀rẹ́ Ọlọ́run ni. A kí àwọn ọmọ ìyá wa nílé iṣẹ́ Sunna TV Yorùbá. A kí àwọn olùgbọ̀wọ́, àwọn tí wọ́n gba ilé iṣẹ́ náà dání, láwọn ọmọ bàbá wa, àwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe, tí wọ́n ń jẹ́ kí ẹ máa gbọ́ wa, kẹ́ ẹ máa rí wa, ká máa rí wa sí gbọ́ ní gbogbo àgbáyé lédè Yorùbá. Ọlọ́run bá wa tó wọn, bá wa kún wọn, bá wa ṣe ìrànlọ́wọ́ tó pọ̀ fún wọn. Owó tí wọ́n ń ná sílé iṣẹ́ yìí tá a fi ń ríra wa gbọ́ ní gbogbo gbà, Ọlọ́run àdápadà oore eléyìí tó pọ̀ ju ohun tí wọ́n lọ lọ, Ọlọ́run bá wa fi rántí wọn. A ṣe àdúrà fún àwọn tẹkinísíẹ̀ wa nílé iṣẹ́ náà, láwọn ẹni tí wọ́n ń yà wá, láwọn ẹni tí wọ́n ń tú wa ṣe, wọ́n ń tún ohùn ṣe, wọ́n ń jẹ́ kí TV Sunna ó ṣe é rí kó ṣe é gbọ́. Ọlọ́run bá wa gbàdúrà wọn o, bá wa dúró tì wọ́n, bá wa tó wọn, ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọlá títóbi titọ́ Ọlọ́run. Ẹ̀rí àkọlé wáàsí wa títòní yóò jẹ mọ́ ìpalẹ̀mọ́ ìdánwò àwọn ọmọ, ìbáà ṣe àkọ́bẹ̀rẹ̀, ìbáà ṣe ìpele kejì, ìbáà ṣe ìpele ẹ̀kẹta. Kọ́dà ẹni fẹ́ ṣèdánwò afẹ́kò ní kíláàsì kan bọ́ sí kejì, òun náà yóò ráǹfààní ohun tá a fẹ́ wí yìí.
Èyí tá a fẹ́ wí láyàjọ ti tòní náà ni àkàtọ́ òun yàkọ́ ń fi hàn tó láàbò filimtihanati, àwọn àṣìṣe, àwọn ẹ̀rẹ́ tí àwọn ọmọléèwé ń kó sí, àwọn ọmọ tí wọ́n fẹ́ lọ ìdánwò, àwọn àṣìṣe tí wọ́n ń kó sí, kí ní ń fa àwọn àṣìṣe yìí? A sọ ọ̀dà kí lọ́nà àbáyọ? Wọ́n ti kó sáṣìṣe, kí ni ohun tí ó jọ́nà àbáyọ tí wé òfin ní pọ̀ àbí tá a fi rí àṣeyè nínú ohun tá a kó sí nínú àṣìṣe? Ọ̀rọ̀ nípa àṣìṣe nínú ìdánwò, àbọ̀rọ̀ nípa pé a fẹ́ palẹ̀mọ́ lọ ìdánwò, nínú àwọn ohun tó jẹ́ wípé amúmú nígbà yà àwọn atọ́ni, àwọn tó jẹ́ wípé títọ́mọ náà ni ojúṣe wọn, ọ̀rọ̀ wọn, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ jù. Wíwá ọ̀nà àbáyọ ni náà ni ó jẹ́ àǹfààní àti lè dín ìfìdírẹmi nínú ìdánwò táwọn ọmọ ń lọ lọ́dọọdún. Bá a bá rí ọ̀nà àbáyọ sínú àṣìṣe táwọn ọmọ wa ń kó sí níbi afẹ́ṣèdánwò, a jẹ́ kí wọ́n lọ ìdánwò kí wọ́n mọ̀ páàsì àdínkù bá a bá mú àwọn ohun tá a fẹ́ sọ bá a bá mú lò. Àbí bẹ́ẹ̀ kọ́, ó páàsì, ṣùgbọ́n ohun tá à ń retí pé kó rí ní pún ẹ̀ kó rí. Bá a bá lè jìnnà sí àwọn àṣìṣe yìí, bá a bá lè lo àwọn ìwòsàn tá a fẹ́ fún àwọn àṣìṣe ni, a jẹ́ kí ìpele ohun tá à ń fẹ́ rí nígbà bá ṣèdánwò, a jẹ́ ó lọ òkè ju èyí tí a rò pé a rí lọ. Bá a bá sọ̀rọ̀ nípa àṣìṣe táwọn ọmọ wa ń kó sí, táwa náà ti kó sírú ẹ̀ wá lọ lásìkò tá à ń bẹ gẹ́gẹ́ bí àwọn ọmọ yìí. Àwọn àṣìṣe kan ń bẹ tó jẹ́ wípé ká tó wọ ìdánwò ni yóò ti wáyé. Àṣìṣe kan ń bẹ nígbà bá ń ṣe ìdánwò lọ́wọ́ náà ni ó ṣẹlẹ̀. Èyí ó wò ó jẹ́ nínú àwọn àṣìṣe nì. Kárọ́nà àbáyọ òun ló ṣe pàtàkì. Àkọ́kọ́ àṣìṣe, hamasu alibidayati. A máa ṣàkíyèsí ọ̀pọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ nígbà tó bá ti bọ́ sí yàrá ìdánwò níbẹ̀rẹ̀ ọdún, ẹ rí wípé yóò le lára ẹ̀ níbi àti kẹ́kọ̀ọ́, yóò le lára ẹ̀ láti lò tó ìgbésí ayé ẹ̀ ti ẹ̀kọ́, yóò tún gbogbo ìgbésí ayé ẹ̀ ṣe bí ẹni wípé kò fẹ́ ṣe nǹkan míì tọ́dún náà ó fi parí. Àfẹ́kọ́, àfẹ́kọ́, àfẹ́kọ́. Yóò gbìyànjú. Ẹ máa rí wípé ọ̀pọ̀ àkókò tí ó máa lò, bóyá àwọn ọba tí ó fi sinmi ni ó yọ kalẹ̀, bóyá àsìkò tí ó fi jẹun ni ó yọ kalẹ̀, bóyá àsìkò tí ó fi kírun ni ó yọ kalẹ̀, bóyá àsìkò tí ó fi ṣe sport ni ó yọ kalẹ̀. Ẹ rí wípé ọmọ náà gbogbo àkókò ẹ̀ ni ó máa lò fún akẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́. A ṣe fàájì, yóò gbèjù síbì kan. Àwọn ẹgbẹ́ ọmọ wa sọ wípé àkílódé àrílágbájá, ó fẹ́ lọ back, ó fẹ́ lọ BBC, ń palẹ̀ mọ́ BTS. Ṣùgbọ́n èyí tí máa ń yani lẹ́nu náà ni wípé àyípadà tó dé sínú Ìgbésí ayé ọmọléèwé nígbà tó páàsì lọ yàrá ibi tí ó ti lọ examen, ẹ rí wípé kìí lọ títí, kìí lọ títí. Lẹ́yìn àsìkò díẹ̀ yóò bẹ̀rẹ̀ sí máa kágara. Bó bá jẹ́ wípé ń ṣe étude fún wákàtí 6 lójúmọ́ tẹ́lẹ̀ rí, yóò di wákàtí 3, yóò di wákàtí 2. Tó bá yá yóò di wákàtí 1. Ó jẹ́ ohun tí ò dáa. Èyí tó yẹ náà ni wípé láti bẹ̀rẹ̀ ọdún, má gbé ohun tó ju ẹ̀mí ẹ lọ, má gbé há ẹ̀mí ara ẹ. Bó o bá rí wípé agbára tòun ò lè ka ẹ̀kọ́ fún wákàtí 6 lójúmọ́, fún wákàtí 8 lójúmọ́, èyí tí agbára rẹ bá ṣe náà ni ó bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Kẹ́yàn ṣe nǹkan kó pẹ́ kó mú èsì jáde, ó dáa ju ká ṣe lásìkò kan ká dá dúró ká má rí èsì tí à ń fẹ́ lára ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì nínú àṣìṣe táwọn ọmọ wa máa ń ṣe kí wọ́n tó lọ ìdánwò náà ni al-mudhakaratu biduni tatbiq. Wọ́n máa ka ìwé ṣùgbọ́n wọn ò ní pratike ohun tí wọ́n ń kà ní, wọn ò ní pratike ẹ̀. Yóò máa ka mathematics ṣùgbọ́n kó wá mú kírẹ̀ kó bọ́ sórí tableau, àwọn ohun tí ń kà ní kó máa wá ṣiṣẹ́ lára ẹ̀, kó máa túṣe, kó máa túṣe, kó máa túṣe, kó tó di wípé ìdánwò òde. Ẹ rí i pé wòye sábà ṣe, ó sì jẹ́ àṣìṣe. Béèyàn bá ka ẹ̀kọ́, èyí tó dáa jù kó má rò wípé mo ti kà ó ti dá mi lójú o. Àfi kó wá àsìkò kan tí ó fi pratiki àwọn ohun tó kà, àwọn ohun tó lòun gbọ́yé nì. Nínú ètò tuntun, nouveau programme tá ń lò nísìnyí nílẹ̀ wa, ẹ rí wípé àwọn ìbéèrè tó mú practical dání òun ní fi máa ń pọ̀ jù. Àmọ́ kọ́ mọ́ há nǹkan sórí kìí sábà pọ̀ nínú àwọn prógámù wa nísìn, ló fi jẹ́ wípé bí ẹ bá kà á, bó bá yé yín, ẹ pratike ẹ̀ dáadáa kó tó di ọjọ́ ìdánwò, kó lè jẹ́ wípé ohun tẹ́ fún lésì yóò papọ̀ mọ́ ohun tí wọ́n béèrè. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ rí wípé àwọn ọmọ wa tí wọ́n múra àti lọ ìdánwò, wọ́n a máa ṣa àwọn épreuve láéláé, wọ́n a máa ṣàjọ. Tí wọ́n bá wá ṣàjọ, wọ́n a máa gbìyànjú, wọ́n a máa fèsì lórí ẹ̀. Nígbà tí ó ṣa àwọn ìbéèrè tó ti wá lọ nínú ìdánwò tí wọ́n ti ṣe láwọn àsìkò kan, ó ṣàjọ, ó ṣàjọ. Àyíbá mọ̀ bọ́lá Ọlọ́run lè fi ní ṣe kòńgẹ́ kó jẹ́ wípé irú ẹ̀ náà ni ó wáyé. Ọ̀dà nígbà tí ẹ pratiki ẹ̀, ẹ fèsì lórí ẹ̀, ìwọ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ ẹ̀, kí ló yẹ kó o ṣe? Àwọn ibi tí àwọn ìbéèrè yìí wà nínú ohun tẹ̀yin kọ́ lọ́wọ́ dáadáa. Ó lè ní wọn ò ní gbé wá kí wọn lọ gbé wá. Ó lè ní kò ní jáde kó lọ jáde.
Lẹ́yìn ìgbà tí ẹ ti jókòó láàrin ara yín, tẹ́ ẹ ti ka àwọn ohun tí ẹ rí inú àwọn ìbéèrè ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọ̀dà àyẹ̀wò ló wà lọ́dọ̀ tiwa, ọwọ́ wo ni wọ́n fi kọ́ àwa, a lè sọ ó lè jẹ́ ọ̀nà báyìí ni yóò gbà jáde, àfi kẹ́ ẹ ṣàkíyèsí lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin inú àṣìṣe táwọn ọmọ wa ń ṣe lásìkò tí wọ́n ń palẹ̀ mọ́ dánwò, social media, àwọn ọmọ ò fẹ́ fi ń lẹ̀. Ẹ máa rí wípé gbogbo àsìkò tòun tó bá ti jẹ́ wípé wọ́n ń palẹ̀ mọ́ dánwò lọ́wọ́ lẹ́ẹ̀mọ́ rí wọn ní wọ́n mọ̀ tẹ̀ nǹkan, ní wọ́n mọ̀ tẹ̀ nǹkan, ní wọ́n òun kan náà lórí Facebook, lérí YouTube, lérí Twitter, gbogbo nǹkan ló fẹ́ wò. Mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, lásìkò tó wà yìí, qallil min istikhdami social media. Lásìkò tẹ́ ń ka ẹ̀kọ́ lọ́wọ́, lásìkò tẹ́ ń palẹ̀ mọ́ àti wọ ìdánwò lọ́wọ́, ẹ dín social media, ẹ dínkù. À ń wọ Facebook, ẹ dínkù. À ń wọnú gúrúùpù, ẹ dínkù. Twitter, ẹ dínkù. Ní títorí àwọn kinní yìí yóò máa jí àsìkò yín, àsìkò tẹ́ lò tẹ́ fi ka ẹ̀kọ́, tẹ́ fi palẹ̀ mọ́, ìdajì ẹ̀ lẹ́ lò sórí wípé ẹ wo kí ni ń lọ lérí àgbáyé, kí ni ń lọ lágbáyé, kí ni ń lọ lérí àgbáyé. Yóò sì ṣàkóbá fún yín níbi èsì ìdánwò tí à ń retí. Nítorí bẹ́ẹ̀, àsìkò à ń palẹ̀ mọ́ ìdánwò la wà. Ẹ fi social media, ẹ fi síbì kan. Facebook, ẹ gbàgbé ẹ̀. Èmi ní group pípọ̀ ni ẹ gbàgbé. Èyí tẹ́ ẹ bá máa wo jù pàápàá kó jẹ́ wípé èyí tó ní ìbátan pẹ̀lú iṣẹ́ yín. Ó lè jẹ́ gúrúùpù ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ tẹ́ ẹ fẹ́ lọ ìdánwò láti lè mọ tuntun wo ni ń bẹ, láti lè mọ épreuve wo ni lágbájá rí tó fẹ́ fi ránṣẹ́ sórí gúrúùpù fún wa tá a fẹ́ traiter. Àmọ́ àwọn gúrúùpù tó jẹ́ wípé kò lè mú ìlọsíwájú bá yín, àkóbá ní ó ṣe fún yín, ẹ gbàgbé ẹ̀ ná lásìkò ẹ̀ ń palẹ̀ mọ́ àti lọ́dọ́wò yìí. Ẹlẹ́ẹ̀kẹfà, mùrọ̀kámọ́tì durus. Nínú àwọn àṣìṣe tí àwọn ọmọ wa máa ń kó sí lásìkò tá a wà yìí náà ni àṣìṣe kí wọ́n fi ẹ̀kọ́ ńlẹ̀ kó pọ̀, kó gbére ara wọn, kó gèrè ara wọn, kó gèrè ara wọn, láì mọ̀ wípé irú àwọn nǹkan báyìí, irú àṣìṣe yìí a máa ṣe àkóbá fún yàn nígbà tí ìdánwò bá wọlé tán. Àwọn ohun tó yẹ kẹ́ ẹ kà láti sin, ẹ bẹ̀rẹ̀ sí kà á. Ẹ má ṣàṣìṣe wípé màá bí ìdánwò bá kú ọ̀la lèmi máa ń bẹ̀rẹ̀ revision tèmi, bí ìdánwò bá kú ọ̀túnla lèmi máa ń bẹ̀rẹ̀ palẹ̀mọ́ tèmi. Ẹ má jẹ́ ó wáyé, ẹ má rásìkò láre, ẹ bẹ̀rẹ̀ palẹ̀mọ́ yín láti sìn. Bẹ́ẹ̀ bá ti ń ṣe sẹ́yìn wá lọ, ó dáa jù tó jẹ́ wípé ẹ tó àsìkò náà, kí ló yẹ kí n ṣe lọ́jọ́ báyìí, kí ló yẹ kí n kà lọ́jọ́ báyìí, kí ló yẹ kí n wò lọ́jọ́ báyìí.
Ẹlẹ́ẹ̀keje nínú àṣìṣe tí àwọn ọmọ wa ń kó sí, àlìmùkọ́ránà. Ẹ máa fi ẹnìkan fi wé nìkan, ẹ máa fi ẹnìkan nú àwọn ẹlẹgbẹ́ yín, ẹ fi máa wéra yín, ẹ̀bẹ́ máa fi ra yín fi wé àwọn kan nínú àwọn ẹlẹgbẹ́ yín. Ó já ìdá tí ò gbọ́dọ̀ wáyé látọ̀dọ̀ yín. Kí ló yẹ kẹ́ ẹ ṣe? Mọ́ wo ẹṣin ẹnìkan fi sáré, mọ́ wo ẹnìkan fi ṣiṣẹ́, mọ́ fi ra ẹ wé ẹlòmíì. Bí ẹlẹgbẹ́ tẹ́ẹjọ wà ní class, tẹ́ẹjọ fẹ́ lọ ìdánwò, bó bá gbawájú níbi àwọn iṣẹ́ kan, kò tọ́ka wípé ó ti mú gbá rókè. Bí wọn náà ò bá sì rí point nínú àwọn iṣẹ́ kan, kò tọ́ka wípé ó ti fìdí rẹmi o, kò tọ́ka wípé ò ní àṣeyọrí o. Àìmọye ọmọ tó lọ examen blanc tí ò gbá, nígbà tó lọ examen pàápàá ń bẹnu àwọn ẹni àkọ́kọ́. Kọ́dà àwọn ìdánwò tẹ́ ti ṣe nínú ilé kó tó di wípé ìjọ ìdánwò dé, kìí ṣe ohun tó fi wọ́n wípé lópin ìgbà tí mi ò ti ní fún ẹ̀ dáadáa nínú àwọn màtíẹ̀ yìí, a jẹ́ wípé bí mo bá lọ ìdánwò mi ò ní ṣíra ṣe yege. Mọ́ fi wọ́n bẹ́ẹ̀. Kọ́dà àìrí fún ẹ̀gbà nínú àwọn iṣẹ́ kan, a jẹ́ kó o mọ báwo ló ṣe múra sí rẹ̀. Àìrí fún ẹ̀gbà nínú àwọn iṣẹ́ kan, a jẹ́ kó o mọ báwo ló ṣe palẹ̀ mọ́ deṣẹ́ náà. Yóò jẹ́ kí ìbẹ̀rù ẹ lórí iṣẹ́ nì kó pọ̀ ló fi lè múra dé. Wá ṣàkíyèsí o, iṣẹ́ tó o sì máa ń gba fún ẹnu ẹ̀ náà, bó o bá lọ torí wípé mo máa ń gba fún ẹnu ẹ̀, bó o bá lọ fi ráre yóò yọ ńlẹ̀. Nínú àṣìṣe tó yẹ kí àwọn ọmọ wa sá fún, alibukhulu bil ma'lumat an zumalaihi. Àwọn ọmọ wa wa máa ṣahun ìmọ̀ fún àwọn ẹlẹgbẹ́ wọn. Ọlá wípé òun gbárí nínú iṣẹ́ kan, báwọn ẹlẹgbẹ́ ẹ bá tọrọ lọ́dọ̀ ẹ̀ wípé jẹ́ àjọ ṣe ètìdí papọ̀, yóò kọ̀. Mọ́rò wípé àìbá wọn ṣe tíìdì, àìfi ohun tí ò yé wọn yé wọn náà ni ó jẹ́ kó o mú gbá rókè. Kọ́dà máa sọ fún ẹ wípé kó o bá wọn ṣètíìdì papọ̀, kó o jókòó níwájú wọn, kó o mọ̀ tẹ̀tẹ̀ àwọn ohun tí ò yé wọn, a jẹ́ kí ohun tí wọn náà mọ̀, ohun tó o kọ́ kó rinlẹ̀ lẹ́mìí ẹ̀. A jẹ́ kó o nágbára nú ẹ̀ dáadáa. Ní tìtorí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin àbúrò wa tí Ọlọ́run fún yín ní làákàyè, ó lè jẹ́nu mathematics lọ́lọ́run ti ní kí wọ́n gbárí nú ẹ̀, physics ló mọ̀ dáadáa ni, èyí ó wò ó jẹ́, mọ́ ṣàwọn ẹ̀ fún àwọn ẹlẹgbẹ́ ẹ o. Wá ka ohun tí ò ń ṣe pẹ̀lú wọn, ètí ìdìtẹ́ ẹjọ́ ń ṣe nì, kà á sí sàárà, pé òun ń ṣe sàárà pẹ̀lú ìmọ̀ tí Ọlọ́run ọba fún òun. Bó ti jẹ́ wípé olówó a máa ṣe sàárà pẹ̀lú owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀, ìwọ náà ṣe sàárà pẹ̀lú ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀. Gbogbo ìgbà tí èèyàn bá ń lo ìmọ̀, ìmọ̀ máa ń lékún ni. Nínú àǹfààní tí lílo ìmọ̀ ní, bẹ́ẹ̀yàn bá ní owó lọ́wọ́, tí bá ń yọ ọ́nú ẹ̀ yóò máa dínkù, tí bá ń yọ ọ́nú ẹ̀ yóò máa dínkù. Ṣùgbọ́n bẹ́ẹ̀yàn bá ní ìmọ̀ tí bá ń lo ìmọ̀ náà, ìmọ̀ a máa gbèrú sí pẹ̀lú níná. Ìtorí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ tọ́lọ́wọ́n bá fi làákàyè dá lọ́lá, nǹkan á tètè yé yín, Ẹ mọ nǹkan, ẹ mọ́ ṣàwọn ẹ̀ fáwọn ẹlòmíì o. Mọ́ rò wípé bóun bá bá wọn tẹ́tẹ́ ìbéèrè yìí, á jẹ́ kí wọ́n rí ṣe. Àìmọye ẹgbẹ̀rún ọmọ tí ń lọ ìdánwò, pípàsì tiwọn kò dí tiwọn dúró, pípàsì tiẹ̀ kò dí tiwọn dúró. Ní títorí bẹ́ẹ̀, ẹ mọ́ ṣàhun ìmọ̀. Ẹlẹ́ẹ̀kẹwàá nínú àwọn àṣìṣe tí àwọn ọmọ wa míì wọ́n máa ń kó sí lásìkò tí wọ́n bá ń ka ẹ̀kọ́ lọ́wọ́, ẹlòmíì a gbà wípé èmi ò kúkú lè gbà, èmi ò lè gbà, akàfẹ́ lọ ní. A kò yẹ kí ọmọ mùsùlùmí kó kó sínú àwọn àṣìṣe yìí. Ó lè jẹ́ wípé màtí ẹ̀kan náà ní pọ́n ọ lójú, màtí ẹ̀kan náà ló máa ń gba sẹ́ńkínú ẹ̀, òírí nǹkan kan gbàánú ẹ̀, zèrò ló máa ń gbàánú ẹ̀. Má jẹ́ ó ṣe àkóbá fún ẹ láti lè jákàn wípé ìdánwò tí mo fẹ́ lọ yìí o, mò ń lọ láti gbà ni. Kò yẹ kó wánú ẹ̀mí ọmọ mùsùlùmí bẹ́ẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Nínú àwọn àṣìṣe táwọn ọmọ wa ń kó sí náà ni kí ẹ̀yin ó lọ wọ ìdánwò pẹ̀lú bẹ̀rù bójó, kẹ́yìn ó lọ wọ ìdánwò pẹ̀lú wípé yé ṣé máa gbà ó yé pẹ̀lú bẹ̀rù, kẹ́yìn ó wọ ìdánwò pẹ̀lú bẹ̀rù, ajẹ́kẹ́yìn ó gbàgbé ohun tẹ́yìn sọ́ọ̀dì, ohun tẹ́yìn ti mọ̀ tó dáyàn lójú, ajẹ́kẹ́yìn ó gbàgbé ẹ̀. Nígbà míì pàápàá, apá kan àwọn ìmọ̀, apá kan àwọn ohun tẹ́yàn fẹ́ lò, àwọn ìpele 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 ní ìbéèrè yìí gbẹ́dọ̀ bá wá. Bẹ́yàn bá ti gbé ìbẹ̀rù fi wọ ìdánwò, àjẹkẹ́yìn ó gbàgbé inú àwọn ohun tó fẹ́ kọ́. Àwọn ohun tí wọ́n sì máa ń fa ìbẹ̀rù yìí pọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ tó fẹ́ lọ wọ ìdánwò, ó ti mọ̀ wípé màtí ẹ̀ tá a fẹ́ wọ̀ lónìí mi ṣiṣẹ́ nú ẹ̀. Òun náà fúnra ara ẹ̀ ti mọ̀ wípé mi ṣiṣẹ́ nú ẹ̀. Nínú àwọn tí máa ń fa ìbẹ̀rù ọ̀kan nù. Nínú àwọn tí máa ń fa ìbẹ̀rù náà ni wípé kọ́mọ má ka ẹ̀kọ́ dáadáa nínú màtí ẹ̀ tí ń lọ wọlé ẹ̀, kò ká tán, èyí tó kù ó pọ̀ ju èyí tó kà lọ. Yóò máa wá bẹ̀rù wípé bóyá ibi tí mi ò kà ní wọ́n fẹ́ gbé wá, àbí bẹ́ẹ̀ kọ́, kóun fúnra ara ẹ̀ kó ti rò wípé wọn ò lè béèrè yìí, wọn ò lè béèrè yìí, èyí báyìí ó ti wá nínú àwọn ìbéèrè tó tó wá lọ. Ọ̀pọ̀ ìdánwò ni wọ́n ti béèrè eléyìí wá lọ, wọn ò lè béèrè eléyìí. Kóhun gan alára ó ti mọ̀ yí pé ẹ fẹ́ yín lẹ̀, ẹ fẹ́ yín lẹ̀. Tó bá wá dénú ilé ìdánwò, kí wọ́n tó pín èpréèvù fún wọn, àbókù dẹ̀dẹ̀ tí wàá ń rí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tó jẹ́ wípé ohun tóun fi ń lẹ̀ tí ó kà òun ló bá lọ́dọ̀ wọn ni wọ́n ṣí. Ìbẹ̀rù dé. Tí wọ́n bá lọ béèrè kíní yìí kọ́, kí ni mo fẹ́ kọ́? Nínú àwọn tí máa ń fa ìbéèrè, kárí òbí kó máa fẹjú mọ́ ọmọ níbi wípé ìyà báyìí ni màá fi jẹ ọ́ bó bá di wípé ò bá rí ìzàmẹ́ náà gbà. Àbí bẹ́ẹ̀ kọ́, bó o bá ti lè rí pún ẹ̀ báyìí kò kàn mí pé o tẹ̀ gbá, bó o bá ti lè rí pún ẹ̀ báyìí, èmi pẹ̀lú ẹni. Ìmọ̀ ń ṣe sábàbí Tí ọmọ akẹ́kọ̀ọ́ a máa bẹ̀rùn kó tó di wípé yóò wọ ilé ìdánwò. Nínú àwọn àṣìṣe tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ a máa kó sí náà ni kẹ́yìn ó mọ̀ fún àsìkò tí yóò fi ka ẹ̀kọ́, kó mọ̀ fún ní àsìkò tó tó fún. Iṣẹ́ kọ̀ọ̀kan náà ni ó mérité ká gbé àsìkò tó tọ́ fún, ká gbé kalẹ̀ fún. Bẹ́yẹn bá wá ka ẹ̀kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ rí wípé èsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó fún. Nínú àṣìṣe náà ni kí ọmọ tí ń palẹ̀ mọ́ ìdánwò kó má fún àsìkò àti kẹ́kọ̀ọ́ lásìkò tó tó. Nígbà míì, àwọn òbí ọmọ a máa ṣe sábàbí tí àwọn àṣìṣe ya fi máa wáyé, kò ní tọwọ́ ọmọ wá. Báwo ni ó tọwọ́ òbí wá? Ọmọ tó fẹ́ lọ ìdánwò, aná ti ṣe ìrànlọ́wọ́ fún, kìí ṣe gbogbo iṣẹ́ la máa bẹ́ẹ̀. Kó wá jẹ́ wípé àwọn iṣẹ́ tá a ti ń bẹ ọmọ kí ìdánwò tó dé àbí kó tó lọ kíláàsì examen, àdíṣẹ́ náà kò fún. Òun náà sì fẹ́ yọ, ó fẹ́ rí ìyọ́nú àwọn òbí ẹ̀ àbí àbúrò bàbá tí ń bẹ lọ́dọ̀ ẹ̀, ẹ̀gbọ́n ìyá tí ń náwó sí lérí, ó fẹ́ rí dùnnú wọn. Èyí aṣàkóbá, kò ní jẹ́ ó lè fún ẹ̀kọ́ tó fẹ́ kà, kò ní jẹ́ ó lè fún ní àsìkò tó yẹ. Nínú àṣìṣe náà ni kí ọmọ tó fẹ́ lọ ìdánwò kéde rẹ̀ kó mọ́ tó. Agbára àti lè fún èsì gẹ́gẹ́ bó ṣe yẹ nínú ìdánwò kò sí fún. Ó ní àwọn àṣìṣe níbi dìtè, ó ní àwọn àṣìṣe níbi kágbọ́rọ̀ kalẹ̀. Àwọn tó sì fẹ́ máàkì ẹ̀kọ́, àwọn ń wá ẹ̀ṣà, wọn ò wá kọ́sá ti páàsì. Bó bá ti di wípé àwọn àṣìṣe nì ò ti wá solísọ̀ sí láti sín, bó o bá kọ èsì aláṣemọ̀fù, ó sì rí pọ́n aláṣemọ̀fù. Nínú àṣìṣe náà ni kí ọmọ kó gbé ọ̀rọ̀ wípé à ń ka ẹ̀kọ́, à ń ṣe wàhálà kan, kó gbé síbì kan, kó mọ̀ wípé òun á paṣẹ láníyàn wípé òun ó tiri ṣe. Nínú àṣìṣe náà ni kó ti wà lọ́pọlọ ọmọ wípé èmi ò fẹ́ ṣe wàhálà kan o, mo mọ ọgbọ́n tí mo fẹ́ dá. Àṣìṣe ni. Bọ́bọ́ wá jẹ́ wípé àwọn ẹni tí wọ́n kó tì yín, tí wọ́n fẹ́ ṣọ́ yín, bó sì ti yẹ kó jẹ́ nìyẹn, torí iṣẹ́ wọn, wọ́n gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Àwọn tí wọ́n kó tì yín yìí, wọ́n ṣọ́ yín ní ṣíṣọ́ wípé òòrọ̀ náà àti lè ṣe tìrìṣẹ́rì tó fẹ́ ṣe, òòrọ̀ náà àti lè tìrìṣẹ́, báwo ló fẹ́ ṣe ra ẹ̀? Nínú àṣìṣe náà ni kọ́mọ gbé sọ́pọlọ wípé èmi ò fẹ́ ṣe wàhálà kan o, máa tìrìṣẹ́ ni. Àbí bẹ́ẹ̀ kọ́, kó tẹ̀ wá pín àwọn èsì náà, kó pín méjì, kó rí wípé òun ó gbìyànjú lápá kan, òun ó kà àwọn kan, àmọ́ àwọn èyí tó kù òun ó kọ́ wọlé ni. Àṣìṣe ni, àṣìṣe lèyí jẹ́ tó yẹ kí ọmọ akẹ́kọ̀ọ́ kó jìnnà sí. Nínú àṣìṣe Èyí ń bẹ lásìkò tí wọ́n ń kọ́yàn lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. Lásìkò tẹ́yàn wà ní kíláàsì tí àwọn olùkọ́ ń kọ́ lẹ́kọ̀ọ́, ohun tí ò bá yé ẹ̀yẹn mọ́ ń béèrè ni. Ẹ ti wá dẹ́kọ̀ọ́ dúró, ẹ̀ ń palẹ̀ mọ́ ìdánwò. Ohun tí ò bá yé ọ, ó yẹ kó o wá pòfẹ́sẹ̀ ẹ̀ lọ. Ó yẹ kó o wá àwọn ẹlẹgbẹ́ tọ́rọ̀ yíyé, tí ìmọ̀ náà yé, tí màtí ẹ̀ náà yé jù ọ lọ, ó yẹ kó o wá wọn lọ láti lè mọ kí ni wọ́n ń fẹ́ níbí yìí, kí ni wọ́n ń béèrè níbí yìí. Ó ń palẹ̀ mọ́ ìdánwò lọ́wọ́. Àwọn ohun tó o bá ṣe iyèméjì sí, ṣé báyìí ni, ṣé báyìí kọ́, mọ́ dúró lórí làákàyè tiẹ̀ nìkan. Wá àwọn ẹlẹgbẹ́ ẹ lọ, àwọn ẹni tó yé tí wọn náà mọ̀ wípé a jọ wà ní kíláàsì ni ó yé wọn jù mí lọ. Wá wọn lọ, kó o lọ béèrè kí wọ́n fi yé ọ kó tó di wípé ọjọ́ ìdánwò ó dé. Nínú àwọn àṣìṣe tí máa ń ṣẹlẹ̀ nínú ìdánwò lásìkò tá à ń ṣèdánwò, èyí tá a sọ ní ká tó wọlé ìdánwò ni. Ọ̀dà àti wá wọlé ìdánwò. Nínú àṣìṣe, al-ijabati anil mawdu'il matluba bi mawdu'in akhar. Ní tìtorí wípé ó fẹ́ jọra wọn, ká wá fi èsì ìbéèrè kan fi fèsì ìbéèrè míì. Ibì kan ni wọ́n ń sọ̀rọ̀ sí, ibì kan ni wọ́n ń béèrè ọ̀rọ̀ nípa ẹ̀, kó wá mú ìbéèrè kan kó fi fèsì ìbéèrè míì ní tìtorí wípé ó fẹ́ jọra wọn. Bó o bá ṣe bẹ́ẹ̀, mọ́ rò wípé àwọn akọ́nilẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ máàkì ìwé yín wọn ò ní ka ihun tẹ́ ẹ kọ dáadáa. Nítorí ràdá wà lérí tiwọn náà, àwọn náà ní ẹni tí ó tún tí wọ́n máàkì nì, ẹni tí ó tún wò wípé ṣó o ṣe dáadáa, ṣó o fèsì dáadáa. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ìwọ ọmọ, èsì ìbéèrè kan àìfi dáhùn béèrè míì. Nínú àwọn àṣìṣe tí máa ń wáyé lásìkò tá ń ṣe ìdánwò lọ́wọ́, al-isra' fil ijaba thumma al-khuruju bis-sur'a. Kẹ́yìn ó sáré fèsì, ká wá kánjú tètè jáde, ó jẹ́ ohun tí ò dáa. Tó sì jẹ́ wípé àsìkò ń bẹ ńlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n jáde tán, wákàtí 2 ń bẹ ńlẹ̀, wákàtí 1 àbọ̀ ń bẹ ńlẹ̀, wákàtí 1 ń bẹ ńlẹ̀. Táyé wá gbà wọ́n láti lè tún àwọn ohun tó fún èsì ẹ̀ láti lè túkà. Ṣáà mọ̀ wípé bẹ́yẹn bá ń kọ nǹkan, ẹ̀yàn yìí sábà tètè rí àṣìṣe ra ni. Tó o bá kọ́ lákọ̀ọ́kọ́, o lè má rí àwọn fóòtù tó o ṣe, àwọn àṣìṣe, àwọn àṣìṣe. Ṣùgbọ́n tó o bá farabalẹ̀ tó ń túkà, ó padà máa rí ibi tó o kù sí, àwọn ohun tó o sì ṣe, ibi tó yẹ kó o fi A sí tó o lọ fi A síbẹ̀, ó ṣàkíyèsí ẹ̀. Ló fi jẹ́ wípé bẹ́ẹ̀ bá wọlé ìdánwò, ẹ má kánjú. Wákàtí 3 àbí wákàtí 4 ń bẹ ńlẹ̀ láti fèsì. Àyè gbà ọ́ láti lò ó tán. Àyè gbà ọ́ bó o bá parí ẹ̀ kágogo náà ó tó lù láti lè túkà. Ẹlẹ́ẹ̀kẹta náà ni wípé, àbí nínú àwọn àṣìṣe tí máa ń ṣẹlẹ̀ ní àsìkò tí èèyàn ń ṣe ìdánwò lọ́wọ́, kẹ́yìn ó da àwọn ohun tí wọ́n béèrè kó dàrún mọ́ra wọn, ó jẹ́ ohun tí ò dáa. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n máàkì ìwé, inú wọn á máa dùn bí ọmọ bá to ìbéèrè tó to èsì ẹ̀ pẹ̀lú ìbéèrè èsì kan, ìbéèrè, ìbéèrè kan, èsì kan tó tó dáadáa. Nígbà míì gan lára àwọn tí wọ́n gbé ètò ìdánwò kalẹ̀, wọ́n á ṣa àwọn point kan lẹ́ṣà fún ẹni tí èkìtì ẹ̀ bá da. Wọ́n á ṣa àwọn point kan lẹ́ṣà, ó lè mọ́ ju mẹ́ta mẹ́rin lọ fún ẹni tí ó bá to èsì ẹ̀ dáadáa. Ní títorí bẹ́ẹ̀, bá a bá fẹ́ fún èsì, ká mọ́ kó sínú àṣìṣe wípé kí n sátìrí wípé ojú ewé kò gbé lásán. Mọ́ rò wípé ojú ewé ò gbé lásán lọ̀rọ̀ ìdánwò pàtàkì examen bac. Nínú àwọn àṣìṣe tí máa ń sábà ṣẹlẹ̀ nínú ìdánwò, à ń bá ìdánwò ń lọ, à ń kọpozé lọ́wọ́, ẹlòmíì akọ nǹkan bí ìgbà àwọn oníwèé ìròyìn. Ẹ̀yàn yìí fèsì ìbéèrè ìdánwò bí àwọn oníwèé ìròyìn ṣe máa ń fèsì ọ̀rọ̀. Àwọn oníwèé ìròyìn, ọ̀rọ̀ wọn a máa repete ọ̀rọ̀, wọn a máa repete ọ̀rọ̀, kí wọ́n sáré pé ojú ewé ó kún. Èsì ìdánwò kọ́ lèyí ni o. Wọ́n á mú èyí tí ó yẹ, wọ́n á kì bọnú èyí tí ó yẹ, kí àwọn èèyàn sáà ti lè gba ọ̀rọ̀ wọn wọlé. Èsì ìdánwò yàtọ̀ sí èyí. Èsì ìdánwò, kí la bí ọ́, kí ló ń fèsì ẹ̀? Ṣé ohun tó o fèsì ó papọ̀ mọ́ ohun tá a béèrè? Kò papọ̀. Ǹjẹ́ ó fẹ́ súnmọ́ a lè fi òun náà ṣe ìparọ́? Ohun tí èsì ìbéèrè ó dálé lórí nìyẹn. Nínú àwọn àṣìṣe tí máa ń ṣẹlẹ̀ fún ọmọ tó wọ ìdánwò, akhta'un fi fahmi su'al. Kẹ́yìn ọmọ gbọ́ èprévù yé. Bẹ́yìn ò bá gbọ́ èprévù yé, yóò ṣi èsì fún. Àwọn olóye wọ́n ní ká gbọ́ èprévù yé, a máa járí èsì fún. Àwọn ẹlòmíín sọ wípé gbígbọ́ èprévù yé ìdájì ni nínú ìbéèrè. Ní títorí bẹ́ẹ̀, ọmọ tó fẹ́ wọ ìdánwò kò gbọ́dọ̀ má gbọ́ ìbéèrè tí wọ́n bí, kò gbọ́dọ̀ má gbọ́ yé. Ló fi dá ó ṣọ̀rọ̀ yàn ká farabalẹ̀, ká ka èprévù náà dáadáa, ká rí wípé a gbọ́yé ohun tí wọ́n bi wá, ó yé wa kó tó di wípé a dé di wípé a fèsì. Àwọn àṣìṣe ní a ti fèsì àwọn kan, a ti rí ọ̀nà àbáyọ fáwọn kan, a ti sọ àwọn sábàbí àwọn kan. Lápapọ̀, báwo la ṣe jìnnà sí àwọn àṣìṣe tá à ń kó sí kídánwò tó dé, lásìkò tá à ń ṣèdánwò lọ́wọ́? Àkọ́kọ́ náà, ayunazima tọ́líbù hayatahu ilmiya bidikọ́. Ọmọ tó fẹ́ jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, tó fẹ́ jẹ́ ọmọ tí ó mú gbà rókè nínú ìdánwò, ó láti tò ìgbésí ayé ẹ̀. Ìgbésí ayé ìkẹ́kọ̀ọ́ ó láti tó. Ọmọ akẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣàṣeyege kò gbọ́dọ̀ máa lọ iléèwé nílọ wípé wọ́n ní kí n lọ. Ó láti tò prógámù ìgbésí ayé ara ẹ̀. Àsìkò wo ni yóò fi kalẹ̀ fún ẹ̀kọ́ ní kíkà ti ìfarabalẹ̀. Gbogbo ojoojúmọ́, ọmọ tó fẹ́ lọ ìdánwò, tó fẹ́ ṣe àṣeyege, kò gbọ́dọ̀ mọ́ gbójú gba ọ̀kan nú àwọn màtí ẹ̀ tí ń kà, tí ó sì ká lákàyè kó tó di wípé yóò ṣí wípé òun fẹ́ lọ wọ ìdánwò. Ọmọ tó fẹ́ lọ ìdánwò, àwọn màtí ẹ̀ tó fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, tó fẹ́ lọ wọ ìdánwò nínú ẹ̀, ó láti rí wípé ó kù ọjọ́ 3 tóun ó wọ ilé ìdánwò nínú màtí ẹ̀ náà, òun ti parí gbogbo ohun tí ń jẹ́ màtí ẹ̀ náà lápapọ̀, láti bẹ̀rẹ̀ dé parí, gbogbo program lòun ti kà, ló ti dá òun lójú. Gbogbo àwọn ohun tí ó fẹ́ máa ṣe bí ẹni fẹ́ jọra wọn, pàtàkì nínú àwọn mathematics, ẹ̀yẹn náà ti gbìyànjú báwo ni yóò ṣe fi ìyàtọ̀ sáàrin ìkéní kejì. Bó bá wá báyìí, èsì báyìí la gbọ́dọ̀ fún. Bó bá wá báyìí, èsì báyìí la gbọ́dọ̀ fún. Bó bá wá báyìí, èsì báyìí la gbọ́dọ̀ fún. Ẹ̀yẹn láti mọ̀ bẹ́ẹ̀. Ọmọ kọ̀ọ̀kan ló wá ní àdámọ́ tiẹ̀ láti kẹ́ ẹ̀kọ́. Ẹ̀yàn gbọ́dọ̀ wo báwo ni lágbájá ṣe ń ṣe revision tiẹ̀ kó fi wá wo tiẹ̀. Bí ìwọ ti rí wípé mo ti lè ṣe tèmi tí ó fi dáa, ọ̀nà báyìí lèmi máa ń gbà kẹ́kọ̀ọ́ ni mo máa fi ń rí pọ́n mi gbà. Tí mo bá fẹ́ ṣe àṣeyege nínú iṣẹ́ báyìí, báyìí náà ni mo láti ṣe. Ẹnì kọ̀ọ̀kan ló mọ̀ bẹ́ẹ̀. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, mọ́ wo ẹnìkan fi kọ́ ṣe. Gbogbo ọmọ tó bá fẹ́ ṣe àṣeyege, ó láti ní làákàyè pẹ̀lú ohun tó fẹ́ ṣe, ó láti gbọ́n pẹ̀lú ohun tó fẹ́ ṣe. Nínú gbígbọ́n ẹ̀ náà ni la tu'akhkhir amala al-yawmi ila al-gadi. Àwọn ohun tó yẹ kó o ṣe lónìí, má sọ dọ̀la. Àwọn ohun tó yẹ kó o ṣe lọ́la, má sọ dọ̀túnla. Ó mọ bóyá nǹkan míì lè dé tí ò ní jẹ́ orí ohun tó fẹ́ ṣe lónìí tó ní òun ó ṣe lọ́la, ó lè dé lọ́la kó o má lè rí ṣe mọ́. Ń jẹ́ wípé a fẹ́ ṣe àṣeyege, la tu'akhkhir amala al-yawm ila al-gadi. Ohun tó yẹ o ṣe lónìí, má sọ dọ̀la. Bó bá jẹ́ wípé àwọn ẹlẹgbẹ́ ẹ náà ni ẹ fẹ́ jọ ka ẹ̀kọ́, tí wọ́n bá ní ká pàdé lónìí, tí o sì ráyè wípé ká pàdé, má sọ dọ̀la. Ìwọ ọmọ akẹ́kọ̀ọ́, báwo ni o fẹ́ tírèèni ara rẹ gbà? O láti mọ̀ ọ́n. Báwo ni mo fẹ́ fèsì gbà? O láti mọ̀ ọ́n kó tó di wípé ó wọlé ìdánwò. Ọwọ́ wo la fi ń jẹ eléyìí? Àwọn ọ̀nà wo ni à ń gbà tètè rí èsì fún? Tó o bá rí i pé bó o bá gba ọ̀nà báyìí, ó débi tó ń lọ. Bó o bá gba ọ̀nà báyìí, ó débi tó ń lọ. Ọ̀nà tó súnmọ́ náà ni ó tètè gbà. Ní tìtorí àsìkò ìdánwò, ohun tó ní àsìkò ni. Wákàtí tí wọ́n bá gbé kalẹ̀ fún wọn ò ní jẹ́ ó lé. Nítorí bẹ́ẹ̀, gbogbo àwa ọmọ akẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé ìpalẹ̀mọ́ wa kò tó láti sìn ká dín àwọn ìpè À ń tọwọ́ bọ portable ni, ká dínkù. Àwọn olùkọ́, ìlú àti ilé ẹ̀kọ́ gan alára, ìdùnnú wọn náà ni kí gbogbo àwọn ọmọ tí wọ́n présenter kí wọ́n gbà á. Ìdùnnú ìlú náà ni kí pourcentage àwọn tí wọ́n gba examen kó lọ òkè. Àdánù ni fún òbí tó ná owó sí ọmọ lórí. Àdánù ni fúnlé ẹ̀kọ́. Àdánù ni fún pays, ìlú tó ṣe wàhálà, ó náwó àwọn akẹ́kọ̀ọ́, ó palẹ̀ mọ́ ìdánwò, ká wá sọ wípé pourcentage náà kò lọ òkè. Ẹ má rò wípé àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ń fẹ́ kẹ́ ẹ ṣubú. Àwọn akẹ́kọ̀ọ́ ò fẹ́ kẹ́ ẹ ṣubú. Ìdùnnú wọn náà ni kẹ́ ẹ páàsì. Ìdùnnú ilé ẹ̀kọ́ náà ni kẹ́ ẹ páàsì. Òun náà ni ó máa gbé ògo àwọn akẹ́kọ̀ọ́, yóò máa gbógo wọn sókè, yóò máa gbógo ilé ẹ̀kọ́ sókè. Ṣùgbọ́n àwọn náà ga alára wọn ò wá pọ̀ǹtì. Àwọn náà ò wá wípé ẹ sá ti tì í kó sá ti páàsì. Ẹ̀ṣà làwọn náà ń wà. Àwọn ọmọ tó ṣeé ṣe fáàrí nínú ìlú láwùjọ, òun làwọn náà ń fẹ́. Ẹ má rò wípé ìdánwò wọ́n lè má wọn, wọn ò dẹ́, wọn ò fẹ́ kí ẹ̀wọ̀n tí wọ́n ó paasi, tí wọ́n ó múlùú lọ́wọ́, tí wọ́n ó mú iléeṣẹ́ lọ́wọ́, tí wọ́n ó mú iléèwé lọ́wọ́ lọ́jọ́ iwájú, kí wọ́n jẹ́ èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó fà á lẹ́ẹ̀fì máa rí wípé wọ́n máa lè mọ́ yín, wọ́n máa gbìyànjú ìyànjú wọn kẹ́ ẹ bá lè di nǹkan lọ́la ni. Nítorí bẹ́ẹ̀, àwọn àṣìṣe yìí ká gbìyànjú ká jìnnà sí. Àwọn ọ̀nà àbáyọ tá a wá fún àwọn àṣìṣe yìí, ká gbìyànjú ká mú lò. Èyí náà ni ó fà á ní résítà wa nínú ìdánwò yóò fi dáa, láfi lè dùn àwọn òbí wa nú pẹ̀lú èsì ìdánwò, á dùn ilé ẹ̀kọ́ nínú pẹ̀lú èsì ìdánwò, á dùn ìlú wa nú pẹ̀lú èsì ìdánwò. Abẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ tí ń palẹ̀ mọ́, Ọlọ́run jẹ́ ní àṣeyọrí. Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ á gbèsè dáadáa. Àwọn tí wọ́n ń ṣe tiwọn lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run jẹ́ á gbèsè dáadáa. Gbogbo àwa ẹni tí à ń palẹ̀ mọ́ wípé a lọ, Ọlọ́run ọba ò kó fi ọkàn wa balẹ̀. Gbogbo àwọn ohun tí a pera wa sákìyèsí wípé ká jìnnà sí láwọn àṣìṣe, èyí tá a ti ń kó sí tẹ́lẹ̀, ká má kó sí mọ́. Èyí tá a ti kó sí, ká má kó sí. Ọlọ́run yóò fún wa ṣe o. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka Allahumma bihamdik. Nashhadu an la ilaha illa anta. Nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله